Come along, friends, let's sing ABD. It's time to learn how to speak Yoruba. Ọ̀rẹ́ mi jẹ́ ká kà ABD, so we can learn new words in Yoruba. A, ajá, B, bàtà, D, dìde, E, ewé, Ẹ, ẹyẹ, F, fìlà, G, gèlè, B, gbàdúrà, H, hó, I, ilé, J, jẹun. Come along, friends, let's sing ABD. It's time to learn how to speak Yoruba. Ọ̀rẹ́ mi jẹ́ ká kà ABD, so we can learn new words in Yoruba. K, kìnìún, L, labalábá, M, màlúù, N, náwó, O, owó, Ọ, ọwọ́, P, páálí, R, ràkúnmí, S, sáré, Ṣ, ṣíbí, T, tutù, U, ìlú, W, wàrà, Y, yàrá, Y, yàrá. Come along, friends, let's sing ABD. It's time to learn how to speak Yoruba. Ọ̀rẹ́ mi jẹ́ ká kà ABD, so we can learn new words in Yoruba. A, B, D, E, F, G, B. H, E, J, K, L, M, N, O, P, R, S, Sh, T, U, W, Y. My friend, when you hear me say the Yoruba alphabet, I want you to repeat after me. Are you ready? Oh yeah! Let's go. A, B, D, E, F, G, B, P, E, G, K, L, M, N, O, R, P, R, S, Sh, T, U, W, Y. Let's take that one more time. A, B, D, E, F, G, B, P, E, G, K, L, M, N, O, R, P, R, S, Sh, T, U, W, Y. Come on and let us sing the number song. Come on and let us sing the number song. Ọ̀rẹ́ wa ká kọrin òǹkà pọ̀, so we can learn to count in Yoruba. Ọ̀kan, one, méjì, two, mẹ́ta, three, mẹ́rin, four. Come on and let us sing the number song. Come on and let us sing the number song. Ọ̀rẹ́ wa ká Kọrin òǹkà pọ̀. So we can learn to count in Yoruba. Márùn-ún 5, mẹ́fà 6, méje 7, mẹ́jọ 8. Come on and let us sing the number song. Come on and let us sing the number song. Ọ̀rẹ́ wa ká kọrin òǹkà pọ̀. So we can learn to count in Yoruba. Mẹ́sàn-án 9, mẹ́wàá 10. Now you can count to 10. Now we have sung our Yoruba numbers. We know how to count from 1 to 10. Ọ̀kan títí dé mẹ́wàá. Ọ̀kan títí dé mẹ́wàá. Ọ̀rẹ́ mi, it's time to learn the Yoruba numbers. Okay, and today we're learning numbers 1 to 10. Ready? Oh yeah. Ìkan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá.
Hi friends, thank you for watching our video. Please subscribe to our YouTube channel to watch more fun and amazing Yoruba educational videos. Ese o, thank you.
Ọ̀rẹ́ mi, káàbọ̀. Welcome back, friends. Today, we're going to learn all about animals. In Yoruba, we call animals ẹranko. Can you say that with me? Ẹranko. Let's learn the names of all these different animals that we see all around us. Are you ready? Say, oh yeah. Let's go.
Ajá, dog. Ológbò, cat. Ẹyẹ, bird. Ẹja, fish. Ẹṣin, horse. Màálù, cow. Àgùntàn, sheep. Ewúrẹ́, goat. Erin, elephant. Kìnìún, lion. Labalábá, butterfly. Pẹ́pẹ́yẹ, duck. Èkúté, rat or mouse. Ẹlẹ́dẹ̀, pig. Ẹdìyẹ, chicken. Tòlótòló, turkey. Àgbọ̀nrín, deer. Kẹ́tẹ́kẹ́tẹ́, donkey.
Hi friends, thank you for watching our video. Please subscribe to our YouTube channel to watch more fun and amazing Yoruba educational videos. Ese o, thank you.
Hey friends, welcome back again. Today we're going to learn the names of some more animals. Are you ready? Say, oh yeah. Ehoro, rabbit. Ìjàpá, turtle. Ògòǹgò, ostrich. Àmọ̀tẹ́kùn, cheetah. Ọ̀kín, peacock. Aláǹgbá, Lizard. Eṣinṣin, flies. Ìgbín, snail. Ẹ̀fọn, mosquito. Èèrà, ant. Oyin, bee. Ejò, snake. Ẹyẹ àdàbà, dove. Àṣá, hawk. Ọ̀bọ, monkey. Edé, shrimp. Akàn, crab. Ọ̀pọ̀lọ́, frog.
Hi friends, thank you for watching our video. Please subscribe to our YouTube channel to watch more fun and amazing Yoruba educational videos. Ese o! Thank you.
These are some animals that live in the wild. These are some animals that live in the wild. Let's name them one by one. These are the animals in Yoruba. Kìnìún, Àmọ̀tẹ́kùn, Ògòǹgò, erin àti ọ̀bọ. Kìnìún, Àmọ̀tẹ́kùn, Ògòǹgò, erin àti ọ̀bọ. These are some animals that live on the farm. These are some animals that live on the farm. Let's name them one by one. These are the animals in Yoruba. Màálù, tòlótòló, ẹdìyẹ, ehoro. Màálù, tòlótòló, ẹdìyẹ, ehoro. Ẹṣin ìjàpá o, pẹ́pẹ́yẹ àtọ̀kẹ́rẹ́. Ẹṣin ìjàpá o, pẹ́pẹ́yẹ àtọ̀kẹ́rẹ́. Màálù, tòlótòló, ẹdìyẹ, ehoro. Màálù, tòlótòló, ẹdìyẹ, ehoro. Ẹṣin ìjàpá o, pẹ́pẹ́yẹ àtọ̀kẹ́rẹ́. Ẹṣin ìjàpá o, pẹ́pẹ́yẹ àtọ̀kẹ́rẹ́. These are some animals that live all around. These are some animals that live all around. We've named them one by one. These are the animals in Yoruba. Ẹ jùrù, ẹ jùrù, wag your tails. Ẹ jùrù, ẹ jùrù, wag your tails. Ẹ jùrù, ẹ jùrù, wag your tails. Ẹ jùrù, ẹ jùrù, wag your tails.
Ọ̀rẹ́ mi káàbọ̀. Welcome back, friends. Today, we are going to learn our colors in Yoruba. In Yoruba, sometimes we use things in nature to describe a color. Let's learn together and see if your favorite color made the list. We can share our favorite colors at the end. Orange, àwọ̀ ọsàn. Black, àwọ̀ dúdú. Brown, àwọ̀ igi. Grey, àwọ̀ eérú. Green, àwọ̀ ewé. Pink, àwọ̀ pupa fẹ́ẹ́rẹ́. Ọ̀rẹ́ mi. Silver, àwọ̀ fàdákà. Red, àwọ̀ pupa. White, àwọ̀ funfun. Yellow, àwọ̀ ìyeyè. Gold, àwọ̀ wúrà. Brown. These are the months of the year in Yoruba. January, Ṣẹẹrẹ.
February, Èrèlé. March, Ẹrẹ́nà. April, Igbe. May, Èbìbí. June, Òkúdù. July, Agẹmọ. August, Ògún. September, Ọ̀wẹ̀wẹ̀. October, Ọ̀wàrà. November, Bélú. December, Ọ̀pẹ. Thanks for watching this video, friends. Please subscribe to watch more of our Yoruba videos and share with your friends so that we can all learn Yoruba together. Ẹ ṣé o, ó dàbọ̀ ọ̀rẹ́ mi.
These are the months of the year. January to December. Oṣù méjìlá ni. These are the Yoruba months. Ṣẹ̀rẹ̀, Èrèlé, Ẹrẹ́nà. Igbe, Èbìbí, Òkúdù. Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀. Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ṣẹ̀rẹ̀, Èrèlé, Ẹrẹ́nà. Igbe, Èbìbí, Òkúdù. Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀. Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ṣẹ̀rẹ̀, Èrèlé, Ẹrẹ́nà. Igbe, Èbìbí, Òkúdù. Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀. Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ.
Thanks for watching this video, friends. Please subscribe to watch more of our Yoruba videos and share with your friends so that we can all learn Yoruba together. Ẹ ṣé o, ó dàbọ̀ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, báwo ni? Let's learn how to say the days of the week in Yoruba. Repeat after me. Sunday, ọjọ́ Àìkú. Monday, ọjọ́ Ajé. Tuesday, ọjọ́ Ìṣẹ́gun. Wednesday, ọjọ́rú. Thursday, ọjọ́bọ̀. Friday, ọjọ́ Ẹtì. Saturday, ọjọ́ Àbámẹ́ta. Good job, friend. Ẹ pàtẹ́wọ́. Clap for yourselves. Ọ̀rẹ́.
Òjò ń rọ̀, ṣeré nínú ilé, má wọnú òjò kí aṣọ rẹ má bàa tutù, kí òtútù má bàa mú ọ. Òjò ń rọ̀, ṣeré nínú ilé, má wọnú òjò kí aṣọ rẹ má bàa tutù, kí òtútù má bàa mú ọ.
Hi friends, thank you for watching our video. Please subscribe to our YouTube channel to watch more fun and amazing Yoruba educational videos. Ẹ ṣé o, thank you.
These are some animals that live in the wild. These are some animals that live in the wild. Let's name them one by one. These are the animals in Yoruba. Kìnìún, Àmọ̀tẹ́kùn, Ògòǹgò, erin àti ọ̀bọ. Kìnìún, Àmọ̀tẹ́kùn, Ògòǹgò, erin àti ọ̀bọ. These are some animals that live on the farm. These are some animals that live on the farm. Let's name them one by one. These are the animals in Yoruba. Màálù, tòlótòló, ẹdìyẹ, ehoro. Màálù, tòlótòló, ẹdìyẹ, ehoro. Ẹṣin ìjàpá o, pẹ́pẹ́yẹ àtọ̀kẹ́rẹ́. Ẹṣin ìjàpá o, pẹ́pẹ́yẹ àtọ̀kẹ́rẹ́. Màálù, tòlótòló, ẹdìyẹ, ehoro. Màálù, tòlótòló, ẹdìyẹ, ehoro. Ẹṣin ìjàpá o, pẹ́pẹ́yẹ àtọ̀kẹ́rẹ́. Ẹṣin ìjàpá o, pẹ́pẹ́yẹ àtọ̀kẹ́rẹ́. These are some animals that live all around. These are some animals that live all around. We've named them one by one. These are the animals in Yoruba. Ẹ jùrù, ẹ jùrù, wag your tails. Ẹ jùrù, ẹ jùrù, wag your tails. Ẹ jùrù, ẹ jùrù, wag your tails. Ẹ jùrù, ẹ jùrù, wag your tails.
Ọ̀rẹ́ mi káàbọ̀. Báwo ni? Welcome back, friend. How are you doing today? Lónìí, today, we are going to learn about some different parts of our body. Orí, head. Ojú, eyes. Imú, nose. Ẹnu, mouth. Eyín, teeth. Ahọ́n, tongue. Àyà, chest. Ọkàn, heart. Irun, hair. Eékún, knee. Ìka ọwọ́, fingers. Etí, ear. Ọwọ́, hand. Ẹsẹ̀, leg. Èjìká, shoulder. Ẹ̀yìn, back. Ẹ̀rẹ̀kẹ́, cheeks. Ikùn, stomach. Thanks for watching this video. Please click on the subscribe button down below to see more of our Yoruba lesson videos. Ẹ ṣé o, ó dàbọ̀.
Ọ̀rẹ́ wa ká jó, ká tún fò sókè. Ọ̀rẹ́ wa ká jó, ká fò sókè. Ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, wá ká jọjó, wá ká jọjó. Ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, wá ká jọjó, wá ká jọjó. Come on, let us dance and jump up high.
Òjò. Ọ̀rẹ́ wa ká jó, ká tún fò sókè. Ọ̀rẹ́ wa ká jó, ká fò sókè. Come on, let us dance and jump up high. Friends, let us dance and jump up high. Ọ̀kan, méjì, 1, 2, 1, 2. Dance, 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 dance. Come, let us dance. Ọ̀rẹ́, báwo ni? Hope you're doing well today. We are going to talk about the different ways that we travel and learn how to say the names of these vehicles in Yoruba. Car, ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Train, ọkọ̀ ojú irin. Bicycle, kẹ̀kẹ́. Airplane, ọkọ̀ òfurufú. Boat, ọkọ̀ ojú omi.
Hi friends, thank you for watching our video. Please subscribe to our YouTube channel to watch more fun and amazing Yoruba educational videos. Ẹ ṣé o, thank you.
Alífábẹ́ẹ̀tì Yorùbá, Yoruba Alphabet by Kàwé Ṣeré. A, ajá, ajá. B, bàbá, bàbá. D, dòdò, dòdò. E, erin, erin. Ẹ, ẹja, ẹja. F, fìlà, fìlà. G, gèlè, gèlè. Gb, gbálẹ̀, gbálẹ̀. H, hó, hó. I, ìgbín, ìgbín. J, jẹun, jẹun. K, kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́. L, labalábá, labalábá. M, màlúù, màlúù. N, nara, nara. O, ológbò, ológbò. Ọ, ọ̀pọ̀lọ́, ọ̀pọ̀lọ́. P, páálí, páálí. R, ràkúnmí, ràkúnmí. S, sáré, sáré. Ṣ, ṣubú, ṣubú. T, tutù, tutù. U, ìlú, ìlú. W, wàrà, wàrà. Y, yàrá, yàrá.
Hi friends, thank you for watching our video. Please subscribe to our YouTube channel to watch more fun and amazing Yoruba educational videos. Ẹ ṣé o, thank you.
ABD, ABD, let us sing ABD. I is for Ajami, my furry little dog. B is for Baba mi, my dad, I love him so. There is Dodo, I love it, it's very yummy. And Erin, the elephant, is very quite large. E for enemy, my mouth I used to sing. F is for fìlà, the hat that's on my head. And G is for gèlè, that thing on mommy's head. B is for ballet, I'm learning how to sweep. Ho is boiling water on the stove. And E for ìwé, I love to read my books.
G is for jẹun, I am eating my jollof. K is for kokoro, me I keys to get inside. Laba laba, that's pretty, a pretty butterfly. And me for Malu, the cow that likes to moo. And E is for no, we're spending our money. And O is for Oju, our eyes we used to see. O is for awesome, the yummy orange fruit. B is for Bali, a box that's filled with stuff. Ràkúnmí, my lovely camel friend. And C for Sare, it's time for us to race. Ṣubú, má ṣubú, ọ̀rẹ́ mi, don't fall down. And T for Toro, you can borrow my toys. U is for Ìlú, the place that I live in. And W is for Wàrà, do you want some cheese? Y is for Yàrá, it's time to go to bed. We've sang it, you know it, the silly ABD.
Kí ni álífábẹ́ẹ̀tì ọ̀sẹ̀ yìí? What is the letter of the week? Ẹ káàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́ mi. Welcome back, friends. This week, our letter of the week is letter A. Can you say it with me? A. That is the first letter in the Yoruba alphabet. Here are some words that start with the letter A. Abọ́, ààfin, àga, apá, ajá. Let's say together one more time. Abọ́, ààfin, àga, apá, ajá. Abọ́. We put our food on a plate. A máa ń fi oúnjẹ wa sí inú abọ́. Ààfin. The king lives in a palace. Ààfin ní ilé ọba. Àga. We sit on a chair. A máa jókòó sórí àga. Apá. This is my arm. Apá mi nìyí. Ajá. This is my dog. Ajá mi nìyí. Thank you, friends.
Hi friends, thank you for watching our video. Please subscribe to our YouTube channel to watch more fun and amazing Yoruba educational videos. Ese o! Thank you.
Come along, friends, let's sing ABD. It's time to learn how to speak Yoruba. Ọ̀rẹ́ mi, jẹ́ ká ka ABD, so we can learn new words in Yoruba. A, ajá, B, bàtà, D, dìde, E, ewé, Ẹ, ẹyẹ, F, fìlà, G, gèlè, B, gbàdúrà, H, hó, I, ilé, J, ABD so we can learn new words in Yoruba. Ki kìnìún, li labalábá, mi màlúù, ní náwó, o owó, ọ ọwọ́, pí páálí, rí ràkúnmí, sí sáré, ṣí ṣíbí, tí tutù, u ìlú, wí wàrà, yí yàrá, yí yàrá. Come along, friends, let's sing ABD. It's time to learn how to speak Yoruba. Ọ̀rẹ́ mi jẹ́ ká kà ABD so we can learn new words in Yoruba. A, B, D, E, F, G, B. H, I, J, K, L, M, N, O, P, R, S, T, U, V, Y.
All right, friends, let's find the missing letters. A, A. Can you tell me what the missing letter is? Is it G or K? That's right, friends. It's the letter G. A, J, dog. Next word, friends. Can you tell me what the missing letter is? A, O. Is the missing letter B or D? That's right, friends. The missing letter is B. A, bo, plate. Last word, friends. Can you tell me what the missing letter is? F, Ni. We have two missing letters here. Alphabeti méjì là ń wá. We are looking for two missing alphabets. Let's start with the first one. Is it A or K? That's right, friends. It's A. Now the second letter, alphabeti kejì. Is it E or O? That's right, friends. It's E. Now let's take the word together. Ààfin, palace. Ààfin, palace. Good job, friends. Thank you for spelling these words together with me.
Hi friends, thank you for watching our video. Please subscribe to our YouTube channel to watch more fun and amazing Yoruba educational videos. Ese o! Thank you. Hi friends.
The title of this story is Abọ́ Bàbá Bọ́. Abọ́ Bàbá Bọ́. Dad's plate fell. Bàbá dìde kúrò lórí àga. Dad stands up from his chair. Bàbá bẹ̀rẹ̀ mú abọ́ rẹ̀. Dad bends down to pick up his plate. Wọ́n fi sí orí tábìlì wọn. He puts it on his table.
Hi friends, thank you for watching our video. Please subscribe to our YouTube channel to watch more fun and amazing Yoruba educational videos. Ẹ ṣé o, thank you.
Ọ̀rẹ́ wa ká jó, ká tún fò sókè. Ọ̀rẹ́ wa ká jó, ká fò sókè. Ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, wá ká jọjó, wá ká jọjó. Ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, wá ká jọjó, wá ká jọjó. Come on, let us dance and jump up high. Friends, let us dance and jump up high. Ọ̀rẹ́ wa ká jó, ká tún fò sókè. Ọ̀rẹ́ wa ká jó, ká fò sókè. 1, 2, 3, 4. 1, 2, 3, 4. Let's dance, let's dance. Come, let us dance. Ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, wá ká jọjó, wá ká jọjó. Ọ̀rẹ́ wa ká jó, ká tún fò sókè. Ọ̀rẹ́ wa ká jó, ká fò sókè. Come on, let us dance and jump up high. Friends, let us dance and jump up high. Ọ̀kan, méjì, 1, 2, 1, 2. Dance, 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 dance. Come, let us dance.
The title of the book is Pẹ̀lúmi. Àkọlé ìwé yìí ni Pẹ̀lúmi. Pẹ̀lúmi wakes up. Pẹ̀lúmi jí. Pẹ̀lúmi kneels down to greet her parents. Pẹ̀lúmi kúnlẹ̀ kí àwọn òbí rẹ̀. She brushes her teeth. Ó fọ eyín rẹ̀. She washes her face. Ó fi omi fọ ojú rẹ̀. She takes a shower. Ó wẹ̀. She gets ready for school. Ó múra fún ilé ìwé. She eats her breakfast. Ó jẹ oúnjẹ àárọ̀. She says goodbye to her mom and dad. Ó dàbọ̀ mà, ó dàbọ̀ sà. She enters the school bus. Ó wọ ọkọ̀ ilé ìwé.
Hi friends, thank you for watching our video. Please subscribe to our YouTube channel to watch more fun and amazing Yoruba educational videos. Ẹ ṣé o, thank you. Hi friends.